Ìmọ̀ bá mi kí, ìmọ̀ bá mi kẹ́ o, aṣojú ọba Olùṣí Èkìtì, Olúgbénga Àìná nílò ní òye. Ìmọ̀ bá mi kí, ìmọ̀ bá mi kẹ́ o, aṣojú ọba Olùṣí Èkìtì, Olúgbénga Àìná nílò ní òye.
Ọlọ́jọ́ bí òní o, Ọ̀túnba Olúgbénga Àìná ni mò ń ké sí o. Ilé ló bá wà ní owó òde, ìta ló bá wà ní òbèrè ọ̀nà, ẹ̀yìnkùnlé ló bá wà ní owó ọ̀kan ilé òkun ìlàáfin
ní porí rẹ̀ ní gbèjègbèjọ.
Ògùn ire mi o, ògùn ire mi gbìn mọ́ṣọ́gùn yọkọ o. Ìwọ ni mẹ́ẹ̀mọ́ pépé wọlé mi o, ìwọ ni mo mọ̀ rí mọ́ gbógun bá lọ síjà náà o.
Ẹ bá mi pè é o.
Aṣojú ọba. Ọmọ Olúmọ̀gún ṣáà ni mò ń kí.
Aṣojú ọba.
Aṣojú ọba Adédayọ̀ George Àkàndé.
Aṣojú ọba.
Aṣojú ọba wa ti ìlú Ìṣì Èkìtì.
Aṣojú ọba.
Olówó orí Ìjùmọ̀kẹ́ ni mò ń kí o.
Aṣojú ọba.
Ìmùlẹ̀ Ambassador Wálé Òjó Láre.
Aṣojú ọba.
Àwọn chief of staff to governor Tolú Ìbítọ́lá.
Aṣojú ọba.
Aṣojú ọba, okú ọjọ́ ìbí òní o.
Aṣojú ọba.
Olúgbénga ní Connecticut ni mò ń kí.
Aṣojú ọba.
Bó o bá ṣèyí tán kó o tún ṣèmí sí i.
Aṣojú ọba.
Ìmọ̀ bá mi pè é o.
Aṣojú ọba.
Ìmọ̀ bá mi gẹ̀ ẹ́ o. Aṣojú ọba. Fún ìláàfin akéwì àgbáyé, mo tútù dé lọ́jọ́ tòní o. Olúwa Tóyìn Kúpolúyì, ó pẹ́ tí mo ti mọ̀ pé pínrín ní baálé aṣọ ọ̀kín lọ́lọ́jà bàgẹ̀bàgẹ̀, àwòkọ́ ló lóhùn tó yè koroko, ẹṣin ló lérè sísá, àròyé níṣẹ́ ìbákà. Ọ̀túnba Olúgbénga Àìná ní Connecticut, chief aṣojú ọba Olùṣì Èkìtì, ẹni tọ́lọ́run ọba mi déládé owó tó wà fún ọlá sí lọ́rùn, tó tún wá fi ọ̀pá àṣẹ àánú dá lọ́lá láti wípé kó mọ̀ ń pàṣẹ àánú fún tẹrú tọmọ. Fún ìláàfin Dansaki fọ́ba mi Èdùmàrè tó dé ọládé owó tó tún wá fi àánú àwọn ènìyàn sí ọlọ́kàn jáǹtì rẹ̀rẹ̀. Òṣùpá tó tan ìmọ́lẹ̀ kedere kárí ayé pátápátá, ìmọ́lẹ̀ wa ní ìlú Ìṣì ọ̀rọ̀. Okú ọdún, okú ìyèdún òní o. Onínúure, oníwà pẹ̀lẹ́, ọlọ́yàyà ènìyàn ni mò ń kí o. Iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn ni kó o mọ̀ ṣe lọ́mọ́, dáwọ́ iṣẹ́ rẹ̀ ọ̀hún dúró o. Nítorí wípé ẹlẹ́yinjú àánú ni ọ́, òun ló fi ń wù ọ́ nígbà gbogbo láti wípé kó o mọ̀ ṣe fún tonílé tàlejò o. Ọ̀túnba Olúgbénga Àìná ní Connecticut, òkú iṣẹ́ takuntakun tó ń ṣe, pàápàá jùlọ ní ìlú Ìṣì Èkìtì. Bákan náà, mò ń fi àsìkò yìí kí kábíyèsí wa, ọba tó mọ Ọlọ́run tí Èdùmàrè fi ta wá lọ́rẹ, Ọba Adédayọ̀ Àkàndé George Ọ̀rọ̀kọ́yọ̀ second ti ìlú Ìṣì Èkìtì. Kábíyèsí, mo wólẹ̀ forí adé o. Torí bá a bá porí akọni, dandan ni ká fi dà lálẹ́ gàràgà. Kábíyèsí ọba Adédayọ̀ George, ọmọ Òṣì ọ̀rọ̀, ọmọ àtọkọbọ mòún síbì kan ni, ọmọ àgbógbómọjà kéé gbọmọ ní burúkú orí ọmọ wa, ọmọ ẹkùn ni mò ń kí o. Bákan náà, ẹ kú ìmúra ayẹyẹ òṣìdé èyí tí ń bọ̀ lọ́nà yìí, èyí tá ó ti ṣe ìwúyè aṣojú ọba yín, Ọ̀túnba Olúgbénga Àìná o. Kún ìláàfin, ó yá kí n wá délé ọlọ́jọ́ òbí tòní o. Torí ká sí ni dọ́nà kò tó ká sí ni délé okun ìláàfin, èmi mọ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Ńlẹ́ o, ọmọ òṣì ọ̀rọ̀, ọmọ amúdàsílẹ̀ mógun ẹnu pani, ọmọ aṣẹ́wà yókèwú máa rọ, ọmọ wọn lẹ́bí ìjànà, ọmọ Olúmọ̀gún, ọmọ akin, ọmọ ìjànà mọ́jọ̀ kan tí gbé ní dèkàlẹ̀ ọ̀nà oníròròrò, ọmọ òrí mi ṣojú mọ̀nàkan mọ̀nàkan, ó dérí egúrú bọ́ ṣòkòtò péńpé ìjà, ọmọ sinmi mẹ́mọ̀ sinmi ùgbìn kì í yóò sùn olúlétí kárẹ̀ mọ̀ yóò mójú borun. Ọmọ Ògún, ọmọ akin, ọmọràn líle ó ṣáà ni mò ń kí o. A kì í nílé bàbá ká má ní tìyá o, jẹ́ ìdílé ìyá tó bí ọlọ́mọ. Ọmọ ọba òde sákì, Olúpọ̀nà àrígbàdídé, alágbàlà àgùnsinmi, ọmọ àtòríbọ̀ bàbá kún o. Ọmọ ọ̀bọ lójó tajátajá, ó bọ́ lójó tán, ó túbọ̀ ní kò sí járẹ̀ á o.
Ọmọ eléré mẹ́fà, ọmọ eléré wọ́rìrì láòrín, ó wọ́lúlé, ó wọ́ lóko. Ọ̀túnba Olúgbénga Àìná, aṣojú ọba, àwọn ènìyàn rẹ, àwọn ẹni bí ẹni, ènìyàn bí ènìyàn pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Àmọ́ Queen láàfin, jẹ́ ń dárúkọ díẹ̀ nínú àwọn ènìyàn rere tó yí ọ ká o. Kábíyèsí ìlú Ìṣèkìtì, Ọba Adédayọ̀ àti olórí Fèyíṣayọ̀ ń kí ọ wípé o kú ọdún òní o. Honourable Gbẹ̀ngà Àgbéyọ, bàá mi Máyégún Peter Adékúnlé, Chairman Petroleum, Èkìtì State, Chief and Mrs Dokun Omiṣore, Mrs Mojísọ́lá Yàyà Kọ́ládé, Commissioner for ICP, Abuja, Tóyìn Adéyẹmí, President Delight International, Ọ̀túnba Olúgbẹ̀ngà Àìná, Àwọ̀ Ewúbàjọ Victoria Yèyé Erelú, Ọ̀túnba Ṣínà Akínpẹ̀lúmi, aṣojú ọba ìmùlẹ̀ Ìrètí Bóríṣàdé, Dayọ̀ Ọmọjọlá, Ìyábọ̀ Ṣókò, Bíọ́lá Benedict Ejiofor. Nítorí ọlọ́jọ́ òbí òní ni mo ṣe ń dárúkọ Ìyá Oge of Ìbàdàn land, Fúnkẹ́ Báńgbóyè, Bùnmi Bello, K Bright, Desola, Fúnmilọ́lá Àlàó, Tẹ́jú Love àti Peter Kọ́ládé o. Aya rẹ, olólùfẹ́ rẹ, ìdùnnú rẹ, Mrs Jùmọ̀ká Àìná, ó ní kí Queen láàfin mọ́ ń kí ọkọ tí wọ́n fi ń ṣàdúrà fún ọkọ. Ìyá rẹ pàtàkì, ó ní òun ti mọ̀ bẹ̀rẹ̀ ayé rẹ wípé òun ò ní mọ̀pin ayé rẹ lọ́lá Ọlọ́run ọba mi òkè. Ẹ̀gbọ́n rẹ Mrs Fúnmiláyọ̀ Àìná, ó ní bó o bá ṣèyí tó kó o tún ṣèmí sí i. Ọ̀túnba Olúgbénga Àìná ní Connecticut, ọlọ́jọ́ bíi tòní, ẹ kú oríire òní o. Ọjọ́ ńlá, ọjọ́ ọmọ lè gbàgbé, on 18 of May lọ́jọ́ tí a bí olóríire sáyé o. Bọ́n bá wá béèrè wípé tálákẹ́wì àrà tí ń pèdè àrà, ẹ bá mi dá wọn lóhùn wípé ọmọ ní ń porí bàbá òye. Olúwatóyìn Kúpolúyì, ọmọ wọn ní ìlú Ìṣíọ̀rọ̀, ọmọ wọn lẹ́bí Ìlísà tí gbogbo ènìyàn mọ̀ sí Queen Láàfin. Queen Láàfin Entertainment àbẹ nítòsí o, ẹ pè wá káwá bá yín gbáyẹyẹ yín lárugẹ. Aṣojú ọba, okú ọjọ́ ìbí òní o.
Aṣojú ọba.
Olúgbénga ní Connecticut ni mò ń kí.
Aṣojú ọba.
Bó o bá ṣèyí tán kó o tún ṣèmí sí i.
Aṣojú ọba.
Ìmọ̀ bá mi pè é o.
Aṣojú ọba.
Ìmọ̀ bá mi gẹ̀ ẹ́ o. Aṣojú ọba.